Mo fẹ́ kí gbogbo wa understand òun ni pé tẹ́ ẹ bá ti kọ̀, tẹ́ ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ẹ ń fi ìyà yẹn, ẹ ń sún síwájú ni. Kì í dẹ̀ ń ṣe pé bẹ́ẹ̀ ṣe ń sún síwájú yẹn pé ẹ̀yin gan ò kì í tọ́lá.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yin náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Ìdí mo torí ẹ̀ wá lè ní tó ṣe kókó ni tó ṣe pàtàkì ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré mẹ́nu bà nǹkan kékeré kan. A ò bẹ̀ṣẹ̀ rẹ wò, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò kó o tó wọlé ògo. A ó bẹ̀ṣẹ̀ rẹ wò, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò kó o tó fàyè sílẹ̀. A ó bẹ̀ṣẹ̀ rẹ wò tó o bá tún fàyè sílẹ̀ tó o dọ́run, a ó tún bẹ̀ṣẹ̀ rẹ wò. Ohun tó o bá ṣe làó ròyìn. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin ayé kan, ẹ ṣe eré. God bless you, Fẹ́mi Ògúnsàn. Thank you for the like. Ẹ máa bá mi tẹ, ẹ máa bá mi tẹ, ẹ máa bá mi tẹ. Nínú àtàtàǹtótó mi, nínú yányòyányòyá, ẹ mú òtítọ́, ẹ mú dání lẹ́ni, tẹ́ ẹ tún mú lọlé, tẹ́ ẹ tún pound lórí ẹ̀ lẹ́ni. Now, ọ̀rọ̀ mi ìpele ọ̀nà méjì ní ìpele méjì lọ̀rọ̀ mi bọ́ sí lẹ́ni. Mo dẹ̀ rọra máa yànnàná ẹ̀ fún yín léde ní èjèèjì. Àwa ò sí fún làásìgbò, a ò sí fún jà. Ẹni bá máa rí ló máa sọ, ẹnu ẹni máa ro ló máa ro. Kò sí tó kan Ọmọlúkà in tó mọmú láyà tèmi tó bẹ́ mi pò ó lójoojúmọ́ tí mò ń rò lọ́sàn-án lóòrọ̀ lálẹ́, òun ni bí Yorùbá ṣe máa jáde kúrò ní Nàìjíríà sẹ́ẹ̀. Ìráyè ìjà o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ̀ ń pè mí, ẹ̀yin náà ti mọ̀ mí tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ pè mí tẹ́lẹ̀ ní bá jẹ́ tọmọlúkà kò ní jà. Thank you for that, because ẹ ti mọ̀ mí. I no get time for fight, do this, do that. But mind you, tí bá ní mi ìráyè fún, kì í ṣe pé bóyá kò ń gún mi o. Ó ń gún mi o, ẹ má jẹ́ tàn yín o, ó ń gún mi, ó chùkù mi o. Ṣùgbọ́n my silence is not because I'm a coward. It is simply because mo mọ nǹkan damages tí ọ̀rọ̀ mi tó tún máa cause. Mo mọ egbò ọgbẹ́ ńláńlá tó máa fà sọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Òun ni mo ṣe try best mi láti wà silent, and I thank you all for that. Ọmọlúkà ni mò ń jẹ́, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo là wá, àwa ẹ̀ sáfógun. Yes, ẹ súnmọ́ bí o, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, opportunity kan délẹ̀ o, ó kù sọ́wọ́ yín o. Opportunity, gbogbo rédèrèdè, gbogbo rádaràda, gbogbo ìwàkiwà, gbogbo ìjẹkújẹ, gbogbo ìmukúmu, gbogbo ìwà pálapàla tẹ́ ẹ ti ń hù sẹ́yìn, oore ọ̀fẹ́ wà fún yín láti ṣe àtúnṣe ẹ o. Ọ̀nà tí mo fi ń sọ eléyìí, màá là á kó yé yín. Àyè wà láti ṣàtúnṣe. Tí mo bá sọ̀rọ̀, tọ́rọ̀ mi bá dàbí àbùkù tàbí tó dàbí pé mo ń sọ̀tì ẹ̀yin àgbààgbà, ẹ má ṣèbínú sí mi o. Ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́ o. Àbórí náà dẹ̀ ń pé ọmọdé yìí mo rí jẹ kí n mọ́ra lọ. Èmi kàn fẹ́ kẹ́ understand the level of pains tí gbogbo wa tá a wà. Mo fẹ́ kẹ́yin èèyàn farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi lágbọ́yé. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ ká jọ ṣàṣàrò.
Ẹ jòkó, ẹ pa jòkó. Ẹ̀yin tẹ́ jí mi wò, má stroke kúrò ńbẹ̀, farabalẹ̀ jòkó. Mo ní ìbéèrè fún ẹ. Jòkó, ẹ jẹ́ kí gbogbo wa jọ bára wa sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kó jọ yé wa dáadáa. Have your seat. Wá nǹkan fìdílé tàbí kó fìdí ẹ lé nǹkan. Mo ní ìbéèrè tí mo fẹ́ kó dáhùn. Ọba ní ẹni o, ìjòyè, ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin, youth nílẹ̀ Yorùbá, ẹ̀yin olórí ẹlẹ́sìn gbogbo, ẹ̀yin mùsùlùmí tòótọ́, ẹ̀yin olórìṣà, ẹ̀yin everybody, ẹ̀yin olóṣèlú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ àtẹ̀yin olóṣèlú ńláńlá, ẹ̀yin tẹ́ ẹ dìpò mú, ẹ̀yin tó jẹ́ pé appointment lẹ́gbà, ẹ̀yin tó jẹ́ pé ṣe náà dìbò fún yín, gbogbo yín, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọjọ ẹ dáhùn, ẹ jẹ́ ká jọ gbé question tí mo fẹ́ bí yín, ẹ gbé wá, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, kẹ́ ẹ fún mi lésì. Inú mi dẹ̀ máa dùn tẹ́ ẹ bá lè bá mi kọ díẹ̀díẹ̀ jáde nínú èsì yẹn sí ibi. Tí ènìyàn bá ń ṣàìsàn, tí èèyàn tó bá ń ṣe àìsàn, nǹkan méjì ló ṣeé ṣe kó wáyé téèyàn bá ń ṣàìsàn. Is either kí àìsàn yẹn kó já sí ikú tàbí kó bà nǹkan jẹ́ lágọ̀ọ́ ara ẹni tó ń ṣe àìsàn. Ẹ ń gbọ́ mi yé? Téèyàn bá ń ṣe àìsàn, nǹkan méjì ni o. Tí àìsàn yẹn tí ò bá ti la ikú lọ, tí ò já síkú, á gba kinní kan lára ẹni tó ń ṣàìsàn. It's either kó gba àkókò ẹ, tàbí kó gba apá ẹ, tàbí kó gbẹsẹ̀. Àìsàn míì ń gba apá àtẹsẹ̀ lọ́wọ́ ẹlòmíì. Àìsàn míì ń gba ojú méjèèjì lọ́wọ́ ẹlòmíì, ṣùgbọ́n kò ní pa á. Àìsàn míì á gba gbogbo eyín ẹlòmíì, gbogbo eyín á wọ́. Àìsàn míì á di etí ẹlòmíì, kò ní gbọ́ràn mọ́. Àìsàn míì á ṣe ẹlòmíì, kò ní lè tọ̀. Àìsàn míì á ṣe ẹlòmíì débi wípé wọ́n á máa wá kidney kiri fún tó máa fi sí níkùn kó tó lè survive, ṣùgbọ́n ikú ò tí ì nípa. Nǹkan méjì láìsàn mú wá. It's either àwọn tó bá jẹ́ pé kéékèèké, tó jẹ́ pé àìsàn yẹn ò pọ̀ rẹpẹtẹ, bóyá orí ń fọ́ ẹ, inú run ẹ, ẹ̀yìn ń dùn ẹ, jẹ̀dí ń ṣe ẹ́, á gba kíní kan lọ́wọ́ ẹ ṣá. It's either moment yẹn kó má lè ṣe anything yìí tó yẹ kó o ṣe, wàá fi ilẹ̀, o ò ní ṣe, àkókò ẹ ló gbà yẹn. Nǹkan méjì ni àìsàn tó bá ń ṣèyàn: it's either kó gba nǹkan lọ́wọ́ ẹ tàbí kó yọrí síkú. Mo wá ń béèrè lọ́wọ́ gbogbo yín tẹ̀ ń wò mí pẹ̀lú àlàyé tí mo ṣe. Nàìjíríà ń ṣàìsàn. Níbo lẹ lérò yìí pé àìsàn tó ń ṣe Nàìjíríà, níbo lẹ lérò yìí pé ó máa já sí? Mo bi yín ní ìbéèrè yìí. Gbogbo ẹ̀yin amòye, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, ọlọ́pọlọ pípé tẹ̀ ń wò mí, ẹ bá mi comment ẹ̀ jáde, mo fẹ́ rí. Àìsàn tó ń ṣe Nàìjíríà, bó lẹ lérò pé ó máa já sí? Ẹ má dẹ̀ gbàgbé o, tí àìsàn bá ṣe èèyàn, Yorùbá pé ó ní bá àìsàn bá ń ṣọmọ fógún ọdún, tó bá ń ṣọmọ fọ́gbọ̀n oṣù, báìsàn ò bá ti gbẹ̀mí ọmọ, ọmọ yóò padà wá pìtàn. Ìyẹn ni pé báìsàn bá ń ṣọmọ fógún ọdún, bó ṣọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá ti gbẹ̀mí ẹ̀, á padà wá pàtàn. Ìyẹn ni pé ìta àìsàn yìí fojú mi rí. Àìsàn tí ń ṣe Nàìjíríà ọjọ́ gan o. Kí lẹ lérò yìí pé ó máa já sí? Kò sí irú oògùn tẹ́ ẹ̀ tí ì lò. Ẹ ti lo oògùn military, kò rán. Ẹ lo oògùn democracy, kò rán o. Oògùn wo lẹ tún fẹ́ lò? Ẹ̀yin amòye, ẹ̀yin ọlọ́pọlọ pípé tẹ́ ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, kí ni solution ọ̀rọ̀ Nàìjíríà? Bóyá kò yé yín bí mo ṣe fi òwe gbé wá. Kí ni solution Nàìjíríà? Tó o bá jẹ́ well intelligent person, tó o jẹ́ ọlọ́pọlọ pípé tó yẹ yí ẹ, súnmọ́ bí, jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò. Padà sẹ́yìn, rò ó lọ sẹ́yìn kó o tó tún rò ó padà wá síwájú. Ọjọ́ tí wọ́n ti ń pariwo pé Nàìjíríà máa dáa, ìlú le, ṣùgbọ́n ó máa dáa, ó máa dáa. Bí mi ò tí ì gbọ́n nígbà tí Ṣàgàrí tó ń ṣèjọba, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wò mí lẹ ti gbọ́n nígbà tí Ṣàgàrí ń ṣèjọba. Mo béèrè lọ́wọ́ yín, ẹ má parọ́, ẹ sòtítọ́.
Ǹjẹ́ nígbà náà, 1979 sí 1983 tí Ṣàgàrí fi ṣèjọba, ǹjẹ́ wọ́n ń pariwo pé ìlú le àbí wọn ò pariwo? Mo béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́n gbà yẹn, àwa ò tí ì mọ kankan àti ìmọ̀mú. Ǹjẹ́ wọ́n pariwo ìlú le tàbí wọn ò pariwo? Ìbéèrè ni o. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní Facebook, ẹ̀ pé program, ẹ bá mi ṣe ẹ̀sẹ̀ ojú òní tì yín. God bless you. Wọ́n pariwo ìlú le àbí wọ́n pariwo ìlú le? Wọ́n pariwo ìlú le. Tẹ́ ẹ bá wá wo bí ọ̀rọ̀ yẹn ṣe rí, ẹ rí i pé bí ìjọba kan bá ṣe ń kúrò tí míì ń wọlé ní kinní yẹn ń le sí. Ìgbà tí Ṣàgàrí lọ, tí ẹ kí lorúkọ eléyìí tó dé, tí Buhari wọlé, ó lóun gbé war against indiscipline wá. Àwọn èèyàn kígbe tòtòtò, kò sówó, ìlú le o, ìlú le tó ń pariwo tẹ́ ẹ̀ ń pariwo ń gbà yẹn. Buhari sọ fún yín pé ṣe lòun tún ìlú ṣe, ẹ̀yin dẹ̀ ń kígbe ebi torí Buhari kọ̀ kò kówó síta, kò jẹ́ kí anybody rówó gbé síta, kò sí kankan, búrẹ́dì dowó, gbogbo ẹ̀ dógún lásìkò yẹn. Gbogbo yín lẹ̀ ń pariwo. I am talking of 1983 to 1985. Nígbà tó di 1985, Babangida wọlé, nǹkan le kókókó, gbogbo yín lẹ̀ ń ké tòtòtòtòtò. Nígbà tí ẹkún yẹn pọ̀, Babangida gbé system kan jáde, ó lóun fẹ́ ṣe structural adjustment program. Nígbà tó gbé wá structural adjustment program yẹn, lójú ọ̀pọ̀lọpọ̀, wọ́n rò pé oore ló ṣe fún Nàìjíríà, láì mọ̀ pé ó dìídì mú yùnyún ayùn, ó fi yún gbogbo economy Nàìjíríà, ó fi ba yí ẹ̀jẹ̀, ó fi ba gbogbo ẹ̀jẹ̀. Ìjọba kan nìyẹn. Ó ṣe eléyìí tó fẹ́ ṣe, ó ṣe, ó tẹ́ lọ́rùn, ó lọ. Ó gbé fún Ṣónẹ́kàn. Ìyẹn ò tiẹ̀ lómi, ìyẹn ò tiẹ̀ mọ ọ̀tún yàtọ̀ sósì. Ẹni tí ò prepare pé òun fẹ́ jẹ president, wọ́n ní kó wá ṣe president, kò mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, ó ṣàṣe bálabàla. Abacha tó ti ń rí pé bí òun fẹ́ débẹ̀, Abacha take over. Mo challenge yín, nígbà tá Abacha take over, báwo lẹ ṣe sunkún sí ngbà yẹn? Báwo lẹ ṣe rí nǹkan tó ń lọ ńgbà yẹn? Ṣé ẹ pariwo ìlú lé àbẹ́ ẹ pariwo? Mo rántí ìgbà tá Abacha wọlé, ọdún tó wọlé lọ́dún náà lọ́hùn-ún, ọdún yẹn ni mo ṣe JSS, I think JSS 3 exam, 1993 or 94, 93. Mo ṣe JSS 3 exam. Bí mo ṣe parí exam yẹn tán pam, l'Abacha kéde pé everybody tí ò bá ti sanwó school kan máa lé wọn sílé. Àwọn òbí tèmi ò sì lówó oṣù kúrú ni mo bá jókòó school lọ́dún náà lọ́hùn. Ìlú le nìyẹn o, àbí ìlú òle ni mo jókòó school tí mi ìrówó school san. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, I remember even that my principal nígbà tí mo sọ yìí, mo rántí ẹ̀ dáadáa, mo mọ orúkọ ẹ̀, mo mọ gbogbo wọn pàápàá. Tíṣà tó ń kọ́ mi ní gbogbo subject tí wọ́n ń kọ́ mi nígbà yẹn, gbogbo ẹ̀ mo mọ gbogbo tíṣà mi. Mo jókòó school torí mi ò rówó san, torí pé ìlú le, ìlú ò lè fara rọ. Ìyá mi kó má rówó school mi san, kí bàbá mi kó má rówó san, mo ní láti jókòó. The same thing ló ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ yín wọ̀nyí tẹ́ ẹ̀ ń wò mí wọ̀nyí o. Ìgbà Abacha kúrò ńbẹ̀, Abdulsalam take over. Nígbà tá Abdulsalam wọlé, gbogbo yín lẹ mọ̀ ń tẹ́ ẹ pariwo, ẹ̀yin lẹ mọ̀ ariwo tẹ́ ẹ pa. I couldn't go back to school until 1999, nígbà tí democracy dé, tí wọ́n ní democracy ló máa yanjú ọ̀rọ̀. Bàbá Adébárátì of blessed memory, ó kéde pé òkè ó yá o, school di ọ̀fẹ́, kọ́ní kálukú má sanwó school mọ́. Òun náà fẹ́ gbìyànjú bí bàbá Ajáṣin ṣe ṣe, bí bàbá Awólọ́wọ̀ ṣe ṣe. Ìgbà yẹn ni mo ṣe tún padà sí school. Mo padà sí school lásìkò yẹn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn èèyàn ń sunkún ebi, wọ́n sunkún torí pé àkókò yẹn kò tún sówó. Ìgbà yẹn là ń gbọ́ zero allocation, zero allocation. Àwọn òṣìṣẹ́ ò rówó oṣù gbà. Odindi ọdún kan wọn ò rí salary gbà. Tí wọ́n bá jàjà tó wá fẹ́ fún wọn, wọ́n á tún san percentage. Wọ́n lè fún wọn ní àfúsá, ìyẹn ní half salary ló jẹ́ àfúsá. Wọ́n lè fún wọn lásìkò tá à ń sọ yìí, kò tí tàbí kọ́mọ̀ tiẹ̀ gba anything, wọ́n ní zero allocation. Ìlú le náà ni. Èmi ò èmi Mo ti gbọ́, mo ti mọ bó ṣe ń lọ, at least gbogbo period tí mò ń sọ yìí. Kẹ́ ẹ máa gbọ́ o. Ìlú le, ìlú le, ìlú le. Èmi fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí kẹ́ gbìyànjú ẹ̀ jíì. Tó o bá wà lára àwọn tó sọ wípé Nàìjíríà máa dáa, mo fẹ́ kó o súnmọ́ mi, kó o gbọ́ kẹjá. Ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Àwọn olóṣèlú tẹ́ ń rí wọ̀nyí, wọn ò lágbára tó wá. Ẹ̀yin lẹ ò understand the agbára tó wà lọ́wọ́ yín yẹn. Mo ṣe ní kẹ́ ẹ kọ́kọ́ mọ òtítọ́ yẹn pé tó bá sọ fún yín pé Nàìjíríà máa dáa, ẹ lọ kọ́kọ́ mọ òtítọ́ yẹn pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Mọ́ ń bọ̀, mi ò tí ì dé. Ọbásanjọ́ ni president nígbà wọn bàbá Adéfarati. Wọ́n ní zero allocation, kò sówó, wọn ò rówó òṣìṣẹ́ san, wọn ò rí kankan ṣe. Ọbásanjọ́ lọ, wọ́n ní Yar'Adua kó wá take over. Yar'Adua tó jẹ́ pé ẹsẹ̀ kan ti wà lọ́nà ọ̀run. Ìwọ̀nba ọdún 2 tí Yar'Adua lò nínú ọdún tó lò, Yar'Adua kọ́ ló lò ó, kò mọ kankan, inú àìsàn ló wà, kò lè pàṣẹ, kò lè sọ̀rọ̀, kò lè ṣe ohunkóhun. Nígbà tó ti pínlẹ̀ mí, wọ́n gbé lọ sókè òkun, ibẹ̀ ló kú sí, tán ti gbé padà wá kó tó di pé Jonathan take over. Jonathan take over, gbogbo yín lẹ̀ ń sunkún, ìlú le, ìlú le, ìlú le. Nígbà tí Jonathan gbàjọba, mo rántí lọ́dún náà lọ́hùn-ún, ₦7,700, 7,500 ni wọ́n ta báàgì rice kan. Ṣùgbọ́n kó tó di pé Jonathan débẹ̀ o, nígbà yí Ọbásanjọ́, olóye tí wọ́n ta báàgì rice o, around 4,500 àbí 6,000 wọ́n ta o. Jonathan débẹ̀, ó di 7,000 plus, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó wọ 11,000. Àwa àpọ́n làwa, àwa ń ro oúnjẹ ẹ̀sẹ̀, à ń ra à ṣe jẹ tàbí ká tún lọ ra jẹ níta, àmọ́ bó ṣe ń lọ ní gbogbo àkókò tá à ń sọ yìí. Ìlú le, everybody pariwo, ẹ pariwo títí títí títí, ẹ protest, ẹ ṣe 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 ṣe, ẹlẹ́ẹ̀fẹ́ Jonathan mọ̀ pé kò lè ṣe méjì, pé kò lè lọ́dún 10. Ẹ lé Jonathan lọ, ẹ ní Buhari ló kàn pé ayé máa dẹrùn. Buhari débẹ̀, rice bẹ̀rẹ̀ sí ní gbéra. Ìlú tún lé náà lẹ́tún kígbe, ẹ sọ pé ìlú rọ̀, ìlú yẹn lé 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 lé. Rice di 40 something thousand láyé Buhari, 40. Like joke, like joke. Buhari ṣáà ṣe ṣe ṣe, ara ni ọmọdé, ara ni àgbà, ìlú lé, gbogbo yín kékékéké, everybody bá tiẹ̀ lọ. Buhari tún bá tiẹ̀ lọ, ọ̀dọ̀ wọn àtàwọn ìsọ̀gbé ẹ̀ tán jọ jẹjẹjẹjẹ wọn lọ. Nígbà tí Tinubu fẹ́ wọlé, a pè yín, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo jáde, mo ṣe program, mo sọ fún yín, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọ̀dọ́, tábà ní mi ò lè wá kú lóòótọ́, kì í joyè ilé bàbá ẹ̀. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó dẹrùn, àmọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má bá wọn pariwo pé kí wọ́n dìbò. Opportunity ńlá rèé fún yín o, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ìtẹ́ kùnà láti ṣe ní ọdún 2014, kó tó di 2014 ló yẹ kẹ́yìn àgbààgbà yẹn ti sọ pé ẹ̀yin Nàìjíríà àgbààgbà, ẹ wá, ẹ jẹ́ ká jọ jòkó, ẹ jẹ́ ká jọ tún ọ̀rọ̀ wa tó, ká jọ tún èrò wa pa. Ṣé a sì jọ máa wà papọ̀ bí orílẹ̀-èdè? Because ní ọdún 2014 yẹn, ọdún yẹn ló pé 100 years táwọn òyìnbó amúnisìn tí wọ́n fi tipátipá so wá papọ̀. That very year ló yẹ kẹ́ ẹ ti make arrangement, kẹ́ ẹ ti pe àwọn Ìgbò, pe Haúsá, kẹ́ ẹ sọ, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ jòkó, ẹ jẹ́ ká jọ ṣàsọyé pọ̀. Ṣé ká jìjọ máa wà papọ̀ tàbí kó ní kálukú máa dá tiẹ̀ ṣe? Tá a bá máa wà papọ̀, kí ni ká ṣe tára òfin ní níbí, tára òfin ní níbí, tára òfin ní níbí? Ẹ̀yin bàbá wa kùnà láti ṣe. Wọ́n wá tàn yín, wọ́n ní kẹ́ máa bọ̀ l'Ábùjá, kẹ́ wá ṣe confab. Ẹ lọ confab oṣù 3, ẹ lọ gbádùn, wọ́n fún yín lótẹ́ẹ̀, ẹ jẹ gbádùn, ẹ gbowó. Ẹlòmíì dé láti confab, ó lọ já agánran mọ́tò, fine cash, ó já. Ẹlòmíì fi tiẹ̀ kọ́lé. Ntẹ́ gbà wá lọ́hùn nìyẹn, tẹ̀yìn àgbààgbà. Nígbà tẹ́ẹ̀dẹ̀ tó di 2022, 2022, 2021, 22, 23, akégbé fún yín, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ má pariwo election.
Opportunity rèé, ẹ̀yin àgbààgbà, ẹ jáde, ẹ sọ̀rọ̀ wípé no election in Yorùbá land except if you call for renegotiation. Mo ní tí gbogbo ẹ̀yin àgbààgbà, kò possible, bàbá Ayọ̀ Adébánjọ kẹ́yìn síwájú àwọn àgbààgbà yín, bàbá Olúfàlàyé kó wà lẹ́gbẹ̀ẹ́ yín, bàbá Arógbọ́fà kó wà lẹ́gbẹ̀ẹ́ yín, tó bá ṣeé ṣe, bàbá Fásọ̀rántì tó jádarí pátápátá, kí wọ́n fi kẹ̀kẹ́ kan tì wá kó wà níwájú, kẹ́ ẹ sọ pé ní ilẹ̀ Yorùbá kò ní sí tó jẹ́ election àfi tẹ́ bá jẹ́ ká jọ tún ọ̀rọ̀ wa rò, ká jọ forí ẹ̀ tì síbì kan bó ṣe máa máa lọ. Mo pariwo yìí, mo kégbe yìí tó gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ tiẹ̀ rí mi, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ bóyá mo ń live, ẹlòmíì fún mi lórúkọ ó lè ní bọ̀bọ̀ yẹn, ó fi Yorùbá Nation ń powó ni, ó idiot ni, ẹbí ló pa á, tó bá rówó àgbàgbé ìyà, àgbàgbé Yorùbá Nation. Different names lẹ pè wá. Mo wá sọ àwọn ọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ náà lọ́mọ ní ẹ pẹ̀lẹ́ o. Tí ẹ bá gbé Jésù Kristi kó di ọmọ Yorùbá, kẹ́ ẹ ní kó lọ ṣe ìjọba Nàìjíríà, ẹ máa lẹ lóko lọ ni o. Torí pé kí ni? Nàìjíríà tá a wà nú ẹ̀ yìí, kì í ṣe ẹ̀bi ẹnìkan ni kó bàjẹ́, ìpìlẹ̀ ni ò dáa, ìpìlẹ̀ ni ò dáa. Nǹkan ò dẹ̀ lè bàjẹ́. Òun ló bí òwe Yorùbá tó sọ pé amúkùn ẹrù ẹ wọ̀, ó lẹ́ẹ̀kan ń wòkè, ẹ wo ìsàlẹ̀. Òun lọ̀rọ̀ Nàìjíríà, ẹrù Nàìjíríà wọ́, òkè lọ́pọ̀lọpọ̀ yín ń wò, ẹ wo ibi tí àṣìṣe yẹn ti wáyé láti bẹ̀rẹ̀. Mo kígbe fún yín jọ́ náà lọ́hùn-ún, mo ní ẹ wá pẹ̀lú little experience tèmi nìyí, bí mo ṣe kéré mọ́ yìí, ìtẹ̀mí mọ̀ ní wípé kò tí ì sí ìjọba tí wọ́n ṣe ní Nàìjíríà rí tí wọ́n gbóṣùbà fún pé ìjọba yìí dáa, ìlú dáa, ìlú dáa, ìlú dáa. Kò tí mi gbọ́ nínú ìtàn rí. Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ dáyé ṣáájú mi, ẹ sọ fún mi tó bá wà, mo fẹ́ mọ̀ ọ́n. Ṣé ìjọba Aguiyi Ironsi ló dáa? Tó bá jẹ́ ìjọba Buhari, ìjọba Awólọ́wọ̀ lẹ fẹ́ sọ pé ó dáa. Ìjọba Awólọ́wọ̀ ò kì í ṣe inú independent Nàìjíríà ló ti ṣe o. Kí wọ́n tó gba independent l'Awólọ́wọ̀ ti ṣe ìjọba o, ẹ má gbàgbé. Bẹ̀rẹ̀ láti gba independent, ṣé Aguiyi Ironsi níjọba ẹ̀ dáa àbí Tafawa Balewa, àbí ìgbà Gowon tí ogun ṣẹlẹ̀ tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí? Kò sí, ẹ̀ lè sọ fún mi pé ọmọ Yorùbá ò bá ogun Biafra lọ. Ẹ lè sọ fún mi pé kò sọmọ Yorùbá tó bógun yẹn lọ. Ó wà á, torí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ ogun, ẹni tí ò ta gan, tí ò rà, tó jòkó ẹ̀ jẹ́jẹ́ àtàbà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló lọ. Ayé dáa nígbà yẹn àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin tán ti bí ni mò ń bí o, kì í ṣe ẹ̀yin youth bí tèmi, kì í ṣe ẹ̀yin youth bí tèmi o. Nígbà tí Gowon lọ, Muritàlá take over, ìyẹn lóṣù 6, wọ́n ní ìlú dáa nígbà yẹn, nǹkan ṣe oṣù. Tí ẹ bá fẹ́ mọ̀ pé èèyàn ṣe ìlú kó dáa, ẹ jẹ́ kó lọ ọdún 2, 3. Ẹ tó lóṣù 6 tó jẹ́ pé gbogbo system ò tiẹ̀ tí mọ, kò tí mọ, kò ì mọ policy tó fẹ́ gbé wá, ẹ kò ì mọ policy tó fẹ́ gbé wá. Kí ló ṣe kínní ìbá? Ok, ẹ má bínú. Kò tí ì mọ policy tó fẹ́ gbé wá, ẹ sọ pé ìlú dáa. Òun náà ṣe tiẹ̀, ó lọ, Ọbásanjọ́ wọlé. Ẹjọ́ gbogbo period tó Ọbásanjọ́ fi ṣèjọba, ẹ̀yin tẹ́ ẹ jù mí, tẹ́ ẹ wà nínú ìrìn àjò yìí, mo bìrì yín ni o. Báwo ni ìlú ṣe rí ńgbà yẹn? Ṣáwọn èèyàn pariwo pé ìlú le ṣá? Ṣé wọ́n pariwo ebi ṣá? Ṣé wọ́n pariwo pé ó ṣe? Torí mo rántí pé ìgbà yẹn, bóun tiẹ̀ tí ìbí wa gbọ́tàn yìí pé ìgbà yẹn ni wọ́n pariwo Operation Feed the Nation, Operation Feed the Nation, pé ebi ń payé, ebi ń pàlú, ẹ feed aráàlú. Mo mọ̀ pé nǹkan kan ló bí Feed the Nation yẹn, ebi ni ìyà náà. Ọbásanjọ́ ṣe tiẹ̀, ó lọ. Ṣàgàrí dé, àwọn náà lùtù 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 lùtù, wọ́n jí owó títí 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 títí, ìlú lé ìlú lé lẹ́yìn tẹ́ ẹ wà ní ìlú ń kígbe. Ó bá tiẹ̀ lọ o, Babangida dé. Ẹ sọ ìjọba tó ṣe ní Nàìjíríà tẹ́lẹ̀ fi gbogbo ẹnu sọ pé Àtọmọdé àtàgbà lára rọ̀. I want to know bóyá wọn ò tí ì bí mi tàbí mi ò sí láyé ńgbà yẹn. I want to know títí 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 tó fi débi tá a dé yìí. Ṣé mo pé mo sọ ńgbà yẹn nígbà Buhari, 40,000, 42,000 ní rice. Mo wá sọ fún yín, mo ní tí Buhari bá, tí Tinubu bá wọlé tàbí Òbí tàbí Àtíkù, ẹ máa ra báàgì rice ní 80,000, ẹ máa ra ní 100,000. Èyí tẹ́ ẹ wo fídíò mi, ẹ lè testify sí pé ọ̀gbẹ́ni yìí sọ bẹ́ẹ̀ lóòótọ́. Mo tún confirm ẹ̀ fún yín o, tí Tinubu bá parí tá àti ìrórílẹ̀-èdè Yorùbá gbà, mo ń guarantee yín ni, tí Tinubu bá parí tó bá lọ, tẹ́lòmíì dé, tẹ́ ẹ̀ bá ti ra rice above one, kí Tinubu tiẹ̀ tó lọ, rice máa ju 100,000 lọ, yẹn dájú. Mo guarantee yín, tó bá ṣe tó lọ, tẹ́lòmíì dé, tẹ́ ẹ̀ bá ti ní ra rice ní ìlọ́po méjì tàbí tí ò tún ní wọ́n ju ti Tinubu, ẹ pè mí lọ́mọ àlè. Ẹni bí ẹ̀ tẹ́ bá ti rí mi, ẹ lẹ̀ mí lóko, kẹ́ pè mí lọ́mọ àlè, ẹ kú tọ́ sójú mi, ẹ pọ̀ kẹlẹ̀bẹ̀ sí mi lójú. Èmi ni mò ń sọ bẹ́ẹ̀ fún yín. Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ àsọdùn. I am not talking because I want people to hear me. I am not talking because I need viewers. I am saying this because this is reality. Òtítọ́ ọ̀rọ̀ ó dẹ̀ máa dàbí ìsọkúsọ ni. Bí mo ṣe ń sọ ibi, ìsọkúsọ ni lójú ẹlòmíì, á ní kò ṣeé ṣe. Mo ti ráwọn tó comment fún mi tó sọ pé Ọmọlúkà, ẹ̀ka tó ń sọ yẹn ò lè ṣeé ṣe jàre. Of course, ó lè má lè ṣeé ṣe lójú yín. Àwọn kan pè wá lójo. Ẹ̀yin tó jẹ́ wípé ó yẹ kẹ́ ẹ dúró ní gbogbo ọ̀nà, ẹ rántí òwe Yorùbá tó ní mi ò lè wá kú kì í joyè ilé bàbá ẹ̀. Effort táwọn ará Kẹ́ńyà tí wọ́n lò tí wọ́n fi bá ìrìn àjò yẹn débì kan, tẹ́yìn gan bá lò ó ní ibi, àtúnṣe díẹ̀díẹ̀ máa wáyé lọ́nà tó tọ́ ni o. Ṣùgbọ́n mo wá sẹ́ǹsì kankan, mo rí pé àwọn kankan ń dà wá láàmú. Restart required. Ah, restart. Àwọn kankan ń dà wá láàmú. Kí dẹ̀ ló ń dà wá láàmú ni pé a ti fi gbogbo nǹkan ní Nàìjíríà pátápátá, a ti fi sábẹ́ òṣèlú, a ti politicize gbogbo nǹkan pátápátá ní Nàìjíríà. Tó o bá fẹ́ tọ̀, o gbọ́dọ̀ la òṣèlú lọ. Bó o bá fẹ́ sọ, o gbọ́dọ̀ la òṣèlú lọ. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa gan lénìí tá a fi mọ ẹ̀tọ́ wa, tá a fi mọ right wa. Mo dẹ̀ ń sọ fún yín, mò ń tún sọ, àwọn olóṣèlú tẹ́ ẹ rí wọ̀nyí tẹ́yìn believe pé wọ́n wá wọn Nàìjíríà, kì í ṣe pé láti inú ọkàn wọn wọn ò fẹ́ wọn Nàìjíríà. Ó lè torí tí wọ́n jẹ ló fi dàbẹ́ ni pé wọ́n pariwo wọn Nàìjíríà. Ní other side ọkàn wọn, wọ́n mọ̀ òtítọ́, wọ́n mọ̀ pé solution Nàìjíríà ò ní pé kó ní kálukú ṣe tiẹ̀. Mo lè fi gbogbo tí mo ní, mo lè fi búra ẹ̀ fún yín. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń wò pé tá bá pín Nàìjíríà, oúnjẹ táwọn ń jẹ yìí ó máa bọ́ lẹ́nu wọn. Ṣé northerner, ọmọ Fúlàní, tàbí kí n sọ pé ọba Fúlàní tóun nìkan tó jẹ́ chairman oil well mẹ́ta nísàlẹ̀ ń bí, ẹ̀yin wá expect kírú ẹni yẹn kó gbàdúrà pé kẹ́ ẹ pín? Tàbí gómìnà tí wọ́n send allocation wá, tá kọ́kọ́ bu eléyìí tó fẹ́ bù, tá bù sápò, táwa lòun ṣeré lọ sí France, á lòun ṣeré lọ Dubai, á lòun ṣeré lọ Germany tàbí Italo, ó lọ kówó yín, ó lọ fi dókòwò ń bẹ̀. Ẹ̀yin ń jẹ ìyà níbí, ẹ̀yin ń pọnmi ìyà mu. Ṣé irú yẹn lẹ́yìn ẹ̀sẹ̀ tí bá sọ fún yín pé àwọn fẹ́ kí Nàìjíríà pín? Kì í ṣe wípé wọn ò mọ̀ pé pínpín ní ọ̀nà pínpín nìkan ṣoṣo, wọ́n mọ̀, ṣùgbọ́n tí wọ́n ń jẹ, wọn ò fẹ́ kó bọ́ lọ́wọ́ wọn, wọn ò fẹ́ kó bọ́ lẹ́nu wọn. Ihun tó wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ láyé òde òní òun nìyẹn. We fail to recognize We fail to acknowledge, we fail to identify our problem. Kí ni ìṣòro Nàìjíríà gangan gangan gangan? Kí ni ìṣòro wa? Kí ni problem wa? Àwa youth a fail láti mọ̀. Ẹ mọ ìṣòro yín, ẹ wá ń lo oògùn. Ẹ̀yin believe pé tẹ́ bá dìbò fún lágbájá, òun ló mọ, òun lóògùn tó máa jẹ́ kí ìlú dáa. Tẹ́ bá dìbò fún tàmẹ̀dù, ó máa jẹ́ kí ìlú dáa. O ní diabetes, òǹgbẹ wá ń gbẹ, òun tọ̀, òǹgbẹ ń gbẹ, o rò pé tó bá mumi dáadáa ní solution. Àánú ẹ̀ ṣe mí. Ibi tí mò ń lọ, tí mo fẹ́ kí gbogbo wa understand, òun ni pé tẹ́ ẹ bá ti kọ̀, tẹ́ ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ẹ ń fi ìyà yẹn, ẹ ń sún síwájú ni. Kì í dẹ̀ ń ṣe pé bẹ́ẹ̀ ṣe ń sún síwájú yẹn pé ẹ̀yin gan ò kì í tọ́lá ń bẹ̀, ẹ máa jẹ ń bẹ̀. Bá a ṣe ń sún síwájú la máa máa jẹ nú ẹ̀. Bá a ṣe ń sún síwájú lẹ̀ ń tọ́jú ẹ̀dá àwọn ọmọ yín. Àwọn ọmọ tá a bá bí náà àtúndé wọn jẹ ń bẹ̀. Àwọn náà tó bá tún sún síwájú, àwọn ọmọ tiwọn náà tún máa jẹ. Bá a ṣe máa máa jẹ ìyà yẹn lọ nìyẹn.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.